Tinubu pàṣẹ fún iléeṣẹ́ Customs láti dá oúnjẹ tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọlọ́jà padà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti darí àwọn ẹ̀ṣọ́ ààbò ibodè, ìyẹn Nigeria Customs Services, láti dá gbogbo àwọn oúnjẹ tí wọ́n gbà lọ́wọ́ àwọn ènìyàn padà fún wọn. Ọ̀gá àgbà iléeṣẹ́ Customs Bashir Adéwálé Adéníyì ló sísọ lójú eégún ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára X. Lásìkò tí Adéníyì sọ̀rọ̀ níbi ètò kan ní ìjọba ìbílẹ̀ Madu nípínlẹ̀ Katsina nígbà tó ń bá àwọn alẹ́nulọ́rọ̀ sọ̀rọ̀. Adéníyì ní Tinubu ti pa á láṣẹ fún àwọn láti rí dájú pé gbogbo àwọn ọlọ́jà tí wọ́n ní ọjà lọ́dọ̀ àwọn pátá ni àwọn dá ọjà wọn padà fún wọn. Ó ní àṣẹ yìí fi hàn pé ààrẹ ní ìfarajìn sí rírí dájú pé àwọn ènìyàn orílẹ̀-èdè yìí kò ráhùn oúnjẹ àti pé owó tí àwọn ènìyàn fi ń ra oúnjẹ lọ́jà wálẹ̀ lọ́jọ́. Ó fi kún pé gbogbo àwọn tí àwọn bá dá oúnjẹ padà náà fún ni wọn yóò ṣèlérí láti tà á sí ọjà Nàìjíríà láì ní kó wọn lọ sí ilẹ̀ òkèèrè tàbí orílẹ̀-èdè mìíràn. Ó tẹ̀síwájú pé àjọ.